Ojú Èkó, ẹ bá wa sọ fálábòyún, ẹ sọ fábóyún ó páwọn àmì kan wà tó léwu, tán bá ti rí kan máa lọ sílé ìwòsàn.
Ẹ̀fọ́rí kíkan.
Ẹ lọ sílé ìwòsàn.
Àìtó ẹ̀jẹ̀.
Ẹ lọ sílé ìwòsàn.
Tó bá ti níbà.
Ẹ lọ sílé ìwòsàn.
Aláboyún bá ń ṣe gìrì.
Ẹ lọ sílé ìwòsàn.
Tinú bá ń dùn aláboyún.
Ẹ lọ sílé ìwòsàn.
Tó bá ti rẹ́jẹ̀ àbòmíra.
Ẹ lọ sílé ìwòsàn.
Tójú bá ń wú, tẹsẹ̀ bá ń wú.
Ẹ lọ sílé ìwòsàn.
Aláboyún.
Ẹ lọ sílé ìwòsàn.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́ bó ti lóun ó jẹ́ atúntí gún wà bẹ́ẹ̀ la kalẹ̀ sórí ètò náà, Ìyá Àtàtà Ojúlówó Ọmọ. Gẹ́gẹ́ bí ìṣe wa, láì tiẹ̀ ní gbára wa ní àkókò rárá, ẹ ti mọ̀ pé nọ́ọ̀sì wa, Nọ́ọ̀sì Adé, máa ń wà níkàlẹ̀ pẹ̀lú mi lórí ètò láti yànnàná àwọn nǹkan tó bá yẹ ká mọ̀ fún wa. Nọ́ọ̀sì wa tún ti wà ń bí o. Nọ́ọ̀sì Adé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣeun, inú mi sì máa ń dùn láti wà lórí ètò yìí ní gbogbo ìgbà.
Inú mi náà máa ń dùn láti wà pẹ̀lú.
Àwọn àmì ewu tó wà lẹ́yìn ìbímọ la ó sọ lónìí. Ìwọ àti ọmọ rẹ láti padà lọ sí ilé ìwòsàn lọ́jọ́ kẹta, ọjọ́ keje àti ọ̀sẹ̀ kẹfà lẹ́yìn tí o ti bímọ, nítorí pé nínú ọjọ́ 7 àkọ́kọ́, nǹkan míì lè ṣẹlẹ̀ sí ìyá tàbí ọmọ nítorí pé ara wọn sì tutù. Lẹ́yìn ìbímọ, bí o bá gbóòórùn tí ò dáa lójú ara tàbí ẹ̀jẹ̀ ń jáde lójú ara, nǹkan míì yàtọ̀ sí omi ọyàn ń jáde láti inú ọyàn, ọyàn ń dùn ọ́ tàbí ẹ̀fọ́rí ń ṣe ọ́, ẹsẹ̀ rẹ ń wú tàbí onígìrì, inú tàbí àyà ń dùn ọ́, àti tọ̀ ń ní ọ́ lára tàbí ò ń rí ẹ̀jẹ̀ nínú ìtọ̀ rẹ. Àmìkáàmì tí kò dáa tí o bá rí, yára lọ sí ọsibítù tàbí ilé ìwòsàn ìjọba ìbílẹ̀. Kódà bí o bá rí àmì pé ọmọ kò fẹ́ muyàn, ọmọ ń sunkún jù, ọmọ ń gbóná tàbí ó ń tutù, ọmọ ń wúkọ́ tàbí kò lè mí dáadáa, àwọ̀ ọmọ, ojú tàbí ọwọ́ rẹ̀ rí rẹ́súrẹ́sú, yára lọ sí ilé ìwòsàn tí ó súnmọ́ ọ jùlọ.
Nọ́ọ̀sì Ṣadé, ẹ ṣé púpọ̀ púpọ̀, ẹ máa ṣeun. Ẹ wo, ètò tòní kò ní jù báyìí lọ. Ìyá Àtàtà Ojúlówó Ọmọ, bí a bá ti ń gbọ́ gbogbo ohun tí Nọ́ọ̀sì Ṣadé ti ń sọ fún wa látẹ̀ẹ̀kan, ẹ wo, kì í ṣe láti dẹ́rù bà wá o, ṣùgbọ́n ẹ kàn ní láti tètè lọ sí ilé ìwòsàn ìbílẹ̀ fún ìtọ́jú tó péye ni. Ó tún dìgbà míì tí a tún láǹfààní àti gbọ́ra wa. Lagos State Ministry of Health àti Lagos State Primary Health Care Board ló ń fi òye yìí wa, nígbà tí Japan International Cooperation Agency tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ rẹ̀. Títí dìgbà míì tá a tún láǹfààní àti máa gbọ́ra wa, ó dàbọ̀.
Ẹ̀fọ́rí kíkan.
Ẹ lọ sílé ìwòsàn.
Àìtó ẹ̀jẹ̀.
Ẹ lọ.